Àyìnyìntúyìn. Ó ní ètò kan ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Lady Evangelist Oyèníyì Olúwatósìn gbé kalẹ̀, tí gbogbo ènìyàn mọ̀ sí Arẹwà Jésù. Níbi tí onípòjìpò ènìyàn yóò ti máa yin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ rẹ̀, tí Ọlọ́run Àyìnyìntúyìn yóò sì máa bá ọkọ̀ kọ̀ọ̀kan pàdé ní ọ̀gangan àìní wọn pẹ̀lú àsọtẹ́lẹ̀ tó gbóná jọjọ, tó jẹ́ wípé ayé olùkópa kò ní rí bákan náà mọ́, tí wọn yóò sì máa lọlé pẹ̀lú ìyanu ńlá. Ọlọ́run sì ti múra àwọn olórin ẹ̀mí sílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tí wọn yóò máa darí àwọn ènìyàn láti máa rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run Àyìnyìntúyìn. Lára wọn ni àwọn ajínrere bíi Ṣeun Adéoyè Angel, Goman Governor ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Wuyì Ọládùnjoyè, Goman Chairman ti Mọ̀dákẹ́kẹ́ Zone, Tọ́pẹ́ Olútókun, Kẹ́hìndé Àǹjọ́rìn, Blessing Oyèdélé, Bọ́lá Mos, Ìjìnlẹ̀ Ìfẹ́, Fẹ́mi ONG, Voice of Christ, Mọ̀dúpẹ́ Ọlá Adéyẹmí, Mọ̀mí Góyì, Aládé Ògo, Fẹ́ Kristi, GGF Mass Choir àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run Àyìnyìntúyìn yóò máa wáyé ní Friday, ọjọ́ 11 oṣù 11 ọdún tí a wà nínú rẹ̀ yìí, 11/11/2022, nínú ìjọ Tabernacle of Grace and Favour, Stadium Road, opposite Apollo Shopping Complex, ní ìlú Ilé Ifẹ̀. A ó bẹ̀rẹ̀ red carpet ní agogo 12, tí ètò yóò sì gbéra sọ ní aago 1 ọ̀sán, 1 p.m. Má jẹ́ kí èṣù kò sí ọmọlé, kó má bàa dùn ọ́ ní ìbùkún rẹ. Gbìyànjú láti darapọ̀ mọ́ ètò yìí, ó sì jẹ́rìí ságbára Olúwa. Ọlọ́run Àyìnyìntúyìn. Gbogbo wa là ń lọ.